Ṣé èyí tí wọ́n sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni pé mò ń bú yẹn?
Ìtàn sọ
Ní wàá là á mọ́lẹ̀ gan, ẹni tí mò ń bú rè.
Bàbá wa ní àwọn làmọ́lẹ̀ nínú àwẹ̀
Ṣé wọ́n ti gbà yí pé mò ń bú yẹn ni? Òun náà dẹ̀yàn síta ní pé kí wọ́n máa fèsì. Màá wá gbé kalẹ̀ yí pé ok, mi ò treat wáàsí tí mo fẹ́ ṣe, ìwọ gan mo fẹ́ dojúkọ. Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Mo wà ní, mo ti jáde tálítà tó jí.
Bàbá ti jáde tátàtà òjì.
Mo ti lọ Kánò.
Bàbá ti lọ Kánò.
Kí n tó padà sí Markaz.
Kí bàbá tó wá padà sí Markaz.
Mi ò sì fẹ́ padà sí Markaz, mi ò tiẹ̀ ronú Markaz.
Bàbá ò sì ronú báwọn fẹ́ padà sí Markaz rárá.
Bàbá ló dá mi dúró.
Bàbá wa Sheikh Adam ló dá bàbá tèmi dúró.
Mo ti wá dúró, mo ti bẹ̀rẹ̀, mo ti ń kọ́ wọn.
Bàbá ti dúró, wọ́n ti kọ́ wọn nínú Markaz bí.
Kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wọ Sanawula ìdádì.
Kí wọ́n tó ṣẹ̀ wá wọ Sanawula ìdádí.
مركزي أفديك روحي في حياتي ومماتي.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ààwẹ̀ di mélòó? Ààwẹ̀ di 22.
Àwẹ̀ di 22.
Ó kù 8.
Ó kù 8.
Pẹ̀lú gọ́lọ̀. 8 tó kù.
8 tó kù yìí.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Èmi ò mọ àdúgbò ẹlòmí o.
Bàbá láwọn ọmọ àdúgbò ẹlòmí o.
Àmójò tó rọ̀ lánàá yìí.
Àmọ́ òjò tó rọ̀ lánàá yìí.
Ó pọ̀.
Ó pọ̀.
Pípọ̀ lọ́dọ̀ wa o, ládùúgbò mi o.
Ládùúgbò àwọn bàbá wọn pọ̀. Àti lágége náà.
Àmọ́ bó ti wá pọ̀ yìí.
Bó ti pọ̀ yìí.
Ó fi ìkẹ́.
Ọlọ́run fi ìkẹ́ ẹ̀.
Ó fi hàn.
Ó fi hàn.
Ó sì fi ṣàánú wa.
Ó tún fi ṣàánú wa.
Torí gbogbo èyí tó bá bọ̀ ní ó tó dà náà yìí.
Gbogbo tó ń bá bọ̀ kó tó di àná yìí.
Èèyàn fẹ́, kálukú ló fẹ́ lè, ṣé ò sí? So ó wá fi hàn yí pé Ọlọ́run fẹ́ràn wa.
Ó fi hàn yí pé Ọlọ́run fẹ́ràn wa pẹ̀lú òjò tó rọ̀ lánàá yìí.
Ó wá jẹ́ kára sílé.
Ó jẹ́ kí ara sílé.
Orúnkún mi tí mo fi débì yìí. So, alhamdulillah.
Alhamdulillah.
Èèyàn wà mú wa pé 8 tó kù.
8 tó kù.
Ọlọ́run kó jẹ́ àgbà pẹ̀lú rọrùn.
Ọlọ́run jẹ́ àgbà pẹ̀lú rọrùn.
Kó jẹ́ àgbà pẹ̀lú ìdẹ̀kùn.
Ọlọ́run jẹ́ àgbà pẹ̀lú ìdẹ̀kùn.
Gbogbo àwọn tí wọ́n ń ṣe eré.
Gbogbo ẹni tó ń ṣe eré.
Wọ́n ń yọ zàká.
Tí wọ́n ń yọ zàká.
Wọ́n ń náwó.
Tí wọ́n náwó.
Ọlọ́run kó fi ọ̀pọ̀ ìrọ́pò.
Ọlọ́run kó fi ọ̀pọ̀lọpọ̀ kẹ̀ kó fi rọ́pò fún wọn.
Àbáfàn kathira.
Ọ̀pọ̀lọpọ̀ ní kọ́lọ́run kó fi rọ́pò fún wọn.
Ìlọ́po, ìlọ́po,
ìlọ́po, ìlọ́po ní kọ́lọ́run fi rọ́pò fún wọn.
Àmín.
Ìnáwó tí wọ́n ná yìí.
Ìnáwó táwọn èèyàn náà yìí.
Ẹnìkan, àwọn kan ná bẹ́ẹ̀.
Àwọn kan ná bẹ́ẹ̀.
Wọ́n fi ń ṣe fàájì.
Wọ́n fi ń ṣe fàájì. Allahu Akbar.
Àwọn wá ná sójú ọ̀nà tọlọ́hun.
Àwọn wá ná tí wọ́n sójú ọ̀nà tọlọ́hun.
Wọ́n ń dun aláìní nínú.
Wọ́n wá fi ń tiwọn, wọ́n fi ń dun aláìní, wọ́n fi ń dùn wọ́n nínú.
Wọ́n fi tiwọn, wọ́n fi ń ṣèkẹ́ aláìní.
Wọ́n fi tiwọn ṣèkẹ́ aláìní.
Ọlọ́run kó bá fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ rọ́pò fún wọn.
Ọlọ́run bá wa fi ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kó fi rọ́pò fún wọn.
Ibi tán ti ń mú.
Ibi tí wọ́n ti ń mú.
Ọlọ́run ní jẹ́ kán mọ̀ bẹ̀ láíláí.
Ọlọ́run ní jẹ́ ọmọ bẹ̀ láíláí, kò ní tán bẹ̀.
Kò ní tán bẹ̀.
Kò ní tán bẹ̀.
Àwọn míì wá ná bẹ́ẹ̀.
Àwọn ẹlòmíì ní owó yẹn wọ́n wá ná bẹ́ẹ̀.
Wọ́n ń tẹ̀ mọ́lẹ̀.
Wọ́n ń tẹ̀ mọ́lẹ̀.
Àwọn tí wọ́n ná fún tẹ̀ mọ́lẹ̀.
Àwọn tí wọ́n ná fún wọ́n tẹ̀ mọ́lẹ̀.
Wọ́n jẹ́ ó débi tó yẹ kó dé.
Wọ́n jẹ́ kó débi tó yẹ kó dé.
Ládàá wọn ò lè, ládàá wọn yàtọ̀tọ̀ síra wọn.
Ládàá wọn ó yàtọ̀tọ̀ síra wọn.
So èyí tí mo ń wí,
Ìtàwọn bàbá wa ń wí yìí,
ó lè máa ṣẹlẹ̀
ó lè máa ṣẹlẹ̀
sọ́dọ̀ èèyàn kan, àbí èèyàn méjì, àbí èèyàn mẹ́ta, tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí.
sọ́dọ̀ èèyàn kan, àbí èèyàn méjì, àbí èèyàn mẹ́ta, Tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí.
Nǹkan tí mo ń sọ yìí tó ń ṣẹlẹ̀ sí.
Tí àwọn bàbá wa ń sọ yìí tó ń ṣẹlẹ̀ sí.
Wọ́n rán ẹ lówó kó fún yàn ni, ó fi jíṣẹ́.
Wọ́n rán ẹ lówó pé kó fún yàn ni ò fi jíṣẹ́.
Ẹni tí ó tó rán ẹ, òun mọye tó rán ẹ.
Ẹni tó rán ẹ, ó mọye tó rán ẹ.
Ìwọ tó gbà, ó mọye ẹ.
Ìwọ tó gbà, ó mọye ẹ.
Ẹni tó rán ẹ sí ò mọ̀.
Ẹni tó rán ẹ sí òun ò sì mọ̀.
Débi tí ó fi dúpẹ́.
Débi tí ó fi wá dúpẹ́.
Ó há sáàrin.
Ó wá há sí àárín.
Ẹ̀ràn pé ATM níjọ́ mi tí ó pọ̀ owó hà.
ATM gbà mí yóò fẹ́ pọ̀ owó máa há. Wọ́n wá kówó fún ẹ pé kó fún yàn, wọ́n wá jẹ́ ó há.
Ládàá wọn ò jọra wọn.
Ládàá wọn kò jọra wọn.
Ẹni tó kó bàtà mọ́ṣáláṣí,
Ẹni tó kó bàtà ní mọ́ṣáláṣí,
àtẹni tó fi kúnnú lénìí.
Lénìí.
Mo sọ àwọn ọ̀rọ̀ kan ní ìjẹta.
Àwọn bàbá wa sọ àwọn ọ̀rọ̀ kan ní ìjẹta.
Ẹlòmíì ó ń sọ wípé má fèsì, ó ń búyan ní, ó ń ṣe kí, ó ń ṣe, ó ń ṣàwò. Ah, mo ní ta ni mo ń bú? Wáàsí mi è búyàn. Ìjọ tí mo ti ń ṣe wáàsí mi è búyàn.
Jọ tí bàbá ti ṣe wáàsí wọn kì í búyàn.
Ọ̀tọ̀ ní ká treat personality.
Ọ̀tọ̀ ní ká treat personality.
Ọ̀tọ̀ ní ká treat issue.
Ọ̀tọ̀ ní ká treat issue.
Èmi è treat personality.
Bàbá wa kì í treat personality.
Issues ni máa ń treat.
Issues ni bàbá máa ń treat.
Àmọ́ nínú àwẹ̀ yìí, máa treat personality.
Àmọ́ nínú àwẹ̀ yìí,
Ṣé èyí tí wọ́n sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni pé mò ń búyàn?
Ìtàn sọ
Ní wàá là á mọ́lẹ̀ gan, ẹni tí mò ń bú rè.
Bàbá wa ní àwọn làmọ́lẹ̀ nínú àwẹ̀ yìí.
Ṣé wọ́n ti gbà yí pé mò ń búyàn ni? Òun náà dẹ̀yàn síta ní pé kí wọ́n máa fèsì. Màá wá gbé kalẹ̀ pé ok, mi ò treat wáàsí tí mo fẹ́ ṣe, ìwọ gan mo fẹ́ dojúkọ. Ìmánì.
Ìmánì.
Aha. Ìmánì tí ò pé.
Ìmánì tí ò pé.
Òun ló jẹ́ kí bọ́rọ̀ bá ta báyìí, kó máa gbé pé èmi náà bá wí. Ah, ó ń bú mi ni. Kí ni ìwọ hùwà tí ò dá sí?
Kí ni ìwọ hùwà tí ò dá sí? Ìmánì tí ò pé.
Tí wáàsí fi wá jọ pé ìwọ ni.
Tí wáàsí fi wá jọ pé ìwọ ni.
Ọ̀gbọ́. Bó ṣe jọ yẹn, èmi náà wà bá gbé síbẹ̀.
Bó ti wá jọ yẹn tó rò pé wọ ni, àwa bẹ gbé síbẹ̀.
Ó ní ẹni tọ́lọ́run dá ní là á fọwọ́ mú, ká fi máa nìṣáyé. Fọwọ́ mú ti ẹ̀ ń fọwọ́ mú tèmi. Ẹni tó lùwà bá fún ni là á fọwọ́ mú, ká fi máa nìṣáyé.
Fọwọ́ mú tiẹ̀, fọwọ́ mú tèmi, ká fi máa nìṣáyé. Ntọ́lọ́hun fún ni là ń fọwọ́ mú, fọwọ́ mú tiẹ̀, fọwọ́ mú tèmi, ká fi máa nìṣáyé.
Aha. Tó. Mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ah, ìwọ pẹ̀lú lágbájá ń jà, ìwọ pẹ̀lú lágbájá ń jà, ẹ bá ń béèrè, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Mi ò rẹ́ni tó dáhùn. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ gan-an? Mo sọ débi pé tí n bá ṣẹ̀yàn, táwọn èèyàn pé ẹ pé àwọn èèyàn ọ̀jọ̀gbọ́n àgbàlagbà, tí wọ́n bá sọ wípé tó bá rojọ́, mo rẹ́dì láti bẹ̀ tí n bá jẹ̀bi. Àmọ́ mi ò bẹ̀bẹ̀, mi ò mẹ̀ṣẹ̀, báwo mo ṣe fẹ́?
Báwo ni fẹ́ bẹ̀bẹ̀? Ok, ẹ láti ọdún yìí, a bá wo ọdún Sheikh Adam ti kú, ó di ọdún mélòó? 33 years. 33 years yẹn, tí mo bá ṣẹ̀ ẹ́ níbẹ̀, ẹni tí mo bá ṣẹ̀ níbẹ̀ kó sọ síwájú yẹn ni o, àbí lẹ́yìn ìgbà tí bàbá kú, àti nǹkan tí mo fi ṣẹ̀ ẹ́, àtọmọdé wọn àtàgbà wọn. Challenge nìyẹn tí mi ò rí ẹni tó fún mi lésì dìsìn. Láti 33 years àbí kọ́bílà 33 years títí di ìsìn, tí mi ò bá rẹ́ni tí mo ṣẹ̀ tí ó sì bọ́ta pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí rè, nǹkan méjì ni. Àìdá kó máa bínú bàbá tó bí mi, àbí kó máa bínú kádàrà.
Allahu Akbar. La ilaha illallah.
Ó di mélòó? Ọlọ́run bá ṣe mi báyìí lọ́dọ̀ bàbá tó bí mi, ó ṣe ìwọ náà lọ́dọ̀ bàbá tó bí ẹ, bó ṣe ṣe ẹ́, kí ni tèmi ti wá jẹ́ tí tèmi fi wá dọ̀ràn? Ọ̀dà tí ò bá fèsì, tí ò bá ṣèṣì sí àtáàkì yìí pọ̀ títí tó fi wọ́dún ọdún yìí, ó yẹ kí n fèsì ẹ̀. Ọ̀gbọ́n. Wọ́n á di kútìlà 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 kútìlà. Kí lẹ́ ń pè kútìlà? Kí lẹ́ ń pè?
Group by group.
Ẹ di group. Group kọ̀ọ̀kan yẹn ni mo fẹ́ treat. Ọ̀pọ̀lọpọ̀ pọ̀ nù tẹ̀fsíìrì yìí ta fẹ́ ta darí kúrò mbẹ̀. Àmọ́ tí àwọn bá fẹ́ ka òǹkà nínú kéwì, òǹkà.
Téèyàn bá fẹ́ ka òǹkà nínú kéwì yìí,
kódà nínú ìwé,
nínú ìwé téèyàn bá fẹ́ ka òǹkà,
Arabic figure, òun ni 1 2 3 tá ń kọ́lẹ̀.
Arabic figure, Òní 1 2 3 tá ń kọ kalẹ̀ yẹn.
Arabic figure gọ́, Arabic figure ni. Ọ̀tọ̀ ni Roman figure.
Ọ̀tọ̀ ní Roman figure.
Ọ̀tọ̀ ni Arabic figure.
Ọ̀tọ̀ ní Arabic figure.
1 1 2 1 tá ń kọ yìí, Arabic.
1 tá ń kọ yìí nínú ìwé English, Arabic ló ní.
Arabic ló ní. Níbi òǹkà lọ́dọ̀ àwọn oní òǹkà, tó bá fi fígọ̀ tó òǹkà kalẹ̀, ibi kékeré náà ti mú òǹkà.
Níbi òǹkà, ibi kékeré ni wọ́n ti mú òǹkà.
Khuza harfan wa uda alifan, òǹkà kan ni àwọn onísàbìmọ̀ bí wọ́n ti lò. Khuz harfan wa ud alifan, mú aráàfin kan, ó wà bẹ̀rẹ̀ láti 1000. 123 dápẹ́júwe, tó bá fẹ́ fi ka ó dá alifan, yóò di 1203.
Hayakumullah.
So wọ́n wá ní tó bá fẹ́ Bá fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́ àbí o fẹ́ bẹ̀rẹ̀ sí fà, tírì ló ti bẹ̀rẹ̀, 200 ní ó tẹ̀lé, 1000 ní ó tẹ̀lé. Oh. Wọ́n yẹ bẹ̀rẹ̀ ní 1200 kọ́ wá kà bẹ́ẹ̀, wọ́n kà wá látẹ̀yìn. Òyìn ni ó mú mi gbé ọ̀rọ̀ wọn látẹ̀yìn.
Tí ó jẹ́ ká gbọ́rọ̀ wọn látẹ̀yìn nìyẹn. Tó o bá fẹ́ ka nǹkan kan, èyí tó kéré jù ló ti bẹ̀rẹ̀. Lápèjúwe, fẹ́ ka 313, ibi tó ti bẹ̀rẹ̀ nígbà àkọ́kọ́ ka 3, lẹ́yìn 3 wá ka 13, kó tó wá ka 300.
Àhán, ọ gẹ́ẹ̀tì ẹ̀.
Akramakumullah.
Àtẹ̀yìn ni.
Àtẹ̀yìn ló ti bẹ̀rẹ̀.
Níbi tó ti kéré.
Ibi tó ti kéré.
Mo wá fẹ́ bẹ̀rẹ̀ láti ibi tó ti kéré.
Ibi tó ti kéré ni bàbá ti wá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn láti tírìtì báyìí.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Mo wà ní, mo ti jáde tálítà tó jí.
Bàbá ti jáde tátàtà òjì.
Mo ti lọ Kánò.
Bàbá ti lọ Kánò.
Kí n tó padà sí Markaz.
Kí bàbá tó wá padà sí Markaz.
Mi ò sì fẹ́ padà sí Markaz, mi ò tiẹ̀ ronú Markaz.
Bàbá ò sì ronú báwọn fẹ́ padà sí Markaz rárá.
Bàbá ló dá mi dúró.
Bàbá wa Sheikh Adam ló dá bàbá tèmi dúró.
Mo ti wá dúró, mo ti bẹ̀rẹ̀, mo ti ń kọ́ wọn.
Bàbá ti dúró, wọ́n ti kọ́ wọn nínú Markaz bí.
Kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wọ Sanawula ìdádì.
Kí wọ́n tó ṣẹ̀ wá wọ Sanawula ìdádí.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹ èmi pẹ̀lú ta là ń jà?
Bàbá pẹ̀lú ta ni wọ́n ń jà láti bó síbò, ta ni títa ni?
Bọ́ọ̀tà, àwọn tó ń sọ̀rọ̀ yẹn kó bọ́ọ̀tà.
Ó bá lọ́rọ̀ sọ bọ́ta.
Kí wá láyé kí irú ẹ̀ máa sọ pé Sheikh Adam ṣẹ̀wọ̀n.
Kírú ẹ̀ máa wá sọ wípé bàbá Sheikh Adam ṣẹ̀wọ̀n.
Ní sùúrù, kí ló tí gbọ́? Ǹjẹ́ kí lẹ́ṣẹ̀?
Ǹjẹ́ kí lẹ̀ ṣe bàbá Sheikh Adam?
Bá dárúkọ gbogbo àwọn àfá sínú tírà, wọn dárúkọ bàbá ẹ̀.
Bàbá dárúkọ gbogbo àwọn afá sínú tíra, àwọn dárúkọ bàbá tiẹ̀.
Ta ni bàbá ẹ̀ yẹn?
Ta ni bàbá yẹn?
Pìtànpìtàn láyé.
Pìtànpìtàn láyé.
Bákan méjì ni wọ́n.
Bákan méjì ni gbogbo àwọn tó bá ń pàtàn láyé.
Tó bá pìtàn bí ó ṣe yẹ,
Bó o bá pìtàn bí ò ṣe yẹ,
òpùrọ́ òpìtàn ni ẹ́.
Òpùrọ́ òpìtàn ni ẹ́.
Tó bá pìtàn bó ṣe yẹ,
Tó o bá pìtàn bó ṣe yẹ,
òpìtàn nù ni.
Òpìtàn gan nìyẹn.
Ìwọ tó bá fẹ́ máa ariwo, tó bá fẹ́ máa sọ, ẹni tó ń sọ ariwo yẹn àti kìíní kó bọ́ ọ̀tà. Wọ́n á ní wọ́n dárúkọ bàbá rẹ̀, táwa ni bàbá ẹ̀?
Bàbá ò dárúkọ bàbá rẹ̀, gbogbo orúkọ àwọn afáà ni wọ́n dá, wọn dárúkọ bàbá rẹ̀, táwa ni bàbá rẹ̀?
Ájì Faruku kìí ṣe Oníkíjìpá.
Ájì Fárúkù kì í ṣe Oníkíjìpá.
Ó gbọ́. Ilé Oníkíjìpá.
Ilé Oníkíjìpá.
Nílọrin, tó bá mọ bí wọ́n ṣe ń kọ́lé, tó bá mọ bí wọ́n ṣe ń gbé tínú ilé, àwọn tó wà lágbo ilé káàkáàkáà nínú agbo ilé yẹn, àwọn ni original. Bó ṣe rí lọrin ni ọ. Ìwọ tí káà rẹ tó bá wà lẹ́nu ló kò sínú ilé, wọ́n yá ní wọ́n fún nílé gbé ni.
Ìwọ tí káà rẹ bá wà lẹ́nu lo kò sí nínú ilé, wọ́n fún légbé ni.
A máa ń dárúkọ àfáà Àlàbí ó ń kíjìpá, àwọn tó nílé nìyẹn.
Wọ́n máa ń dárúkọ àfáà Àlàdó Oníkíjìpá, àwọn tó nílé nìyẹn.
Àfáà ni.
Àfáà ni.
Nínú àwọn àkọ́kọ́ ọmọ kéwú Sheikh Tajul Adabi.
Nínú àwọn àkọ́kọ́ ọmọ kéwú Ṣéwù Àdábì, Tajul Adabi.
Òun ni.
Òun ni.
Ka bàbá mẹ́ta.
Ka bàbá mẹ́ta.
Nínú bàbá yín.
Nínú bàbá yín.
Tó bí Fárúkù.
Tó bí Fárúkù.
Níbo náà ti wá?
Níbo ni wọ́n ti wá?
Níbo náà ti wá?
Níbo náà ti wá? Ka bàbá mẹ́ta.
Fẹ́ máa sora yín mọ́ ìdílé kọ̀ọ̀kan kó lè ní tí rọ́bà ti pọ̀, wọ́n fẹ́ kó belief.
Tí ọ̀rọ̀ bá ti pọ̀, wọ́n á fẹ́ kí wọ́n náà nígbàgbọ́ sí i.
Inú ìdílé yẹn tó lè ka bàbá mẹ́ta, fi sàárè ẹ̀ hàn.
Nínú ìdílé yẹn tó lè ka bàbá mẹ́ta, fi sàárè ẹ̀ hàn.
Fi hàn yàn.
Fi hàn yàn.
Ó gbọ́, nílọrin o, ohun èyí sin òkú sí tẹ́tẹ́lẹ̀.
Nílọrin wọn kì í sin òkú sí tẹ́tẹ́lẹ̀.
Wọ́n pẹ́ ókè, ojú sàárè ẹ̀rí, ojú sàárè ẹ̀rí, ojú sàárè bàbá bàbá rẹ̀ kàábẹ̀. Mahalan bani amina, mahalan mawalina, la tambushu bainana ma kana madfuna.
مالا بني أمنا، مالا موالينا، لا تنبذوا بيننا ما كان مدفونا، لا تنبذوا بيننا ما كان مدفونا.
مهلا بني أمنا، مهلا موالينا، لا تنبشوا بيننا ما كان مدفونا،
لا تنبشوا بيننا ما كان مدفونا.
Bani amina, ìwọ ọmọ táàkà sí pé ẹjẹ́ ọmọ kékeré ni.
مهلا.
Mahalan, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ.
مهلا موالينا.
Àwọn ọmọ ọ̀dọ́ wa tẹ́pọ̀ ọmọ ọ̀dọ́ ni wọ́n, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọmọ ọ̀dọ́ ni tó ipá ọmọ ọ̀dọ́ ni wọ́n, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ.
لا تنبشوا بيننا ما
كان مدفونا، لا تنبشوا بيننا ما كان مدفونا.
Má jẹ́ awú nǹkan òkú tó ti kú.
Má jẹ́ awú òkú tó ti kú.
Dáa ti sin.
Tá a ti sin.
Má jẹ́ awú lẹ̀.
Má jẹ́ awúlẹ̀. Bàbá ní ká bẹ́gi abẹ́yàn, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ.
مهلا بني
أمنا، مهلا موالينا، لا
Èèyàn tó orí pa
ló ń fọwọ́ bò báyìí.
Ló ń fọwọ́ bò ó.
Wípé òun pa lórí.
Wípé òun pa lórí.
Ó sì torí pánù.
Ó tí tó pa nìyẹn, èèyàn tó eyín ká pàápàá ní fọwọ́ bò ó.
Kìí ṣe ẹgbẹ́ o. Kìí ṣe pé èmi pẹ̀lú ẹgbẹ́ rárá.
Kìí ṣọ̀rọ̀ ẹgbẹ́ là ń wí yóò jìnnà síra wọn.
Ó kàwé.
Ó kàwé.
Ẹni sùúrù, kò kàwé.
Ó kàwé.
Tó fi wọlé kíw.
Tí ó fi wọlé kéwú.
Ẹ bá ń wo iye ọdún ẹ̀.
Ẹ wo iye ọdún yẹn.
Mo wà ní primary school. Mi ìrò pọ́n tí bí ẹ.
Gbà tí bàbá wa wà ní primary school wọn àti ìbí ẹ.
Correct mo ń sọ fún yín o.
Òdodo ọ̀rọ̀ ni bàbá sọ.
Bàbá wa
Ẹ jẹ́ á farabalẹ̀.
Bàbá wa ń lọ Ìlọrin. Bàbá ń lọ sí Ìlọrin.
Bàbá wa Sheikh Adam lọ sí Ìlọrin.
Wọ́n wá mú mi dání.
Wọ́n mú bàbá wa tèní dání.
Ìyá àgbà wa ń lọrin.
Ìyá àgbà wà ní Ìlọrin.
Láti 1966.
1966.
Láti 1966.
Láti 1966.
Ni ìyá àgbà ti wà ń lọrin.
Ni ìyá àgbà ti wà ní Ìlọrin.
Wọ́n wá mú mi dání, mò ń lọ lo holiday.
Wọ́n mú bàbá wa tèní dání, wọ́n lọ lu ọlùdé.
Lọ́dọ̀ ìyá àgbà.
Lọ́dọ̀ ìyá àgbà.
Wọ́n wá fi mí lẹ̀ sọ́hùn.
Wọ́n fi bàbá wa tèní lẹ̀ sọ́hùn sọ́dọ̀ ìyá àgbà nílọrin.
Torí mo lọ lọludé ni.
Nítorí pé bàbá wa tèní lọ lọlùdé.
Àwọn wálé.
Bàbá wa wálé.
Ìgbà tásìkò mo fẹ́, àsìkò wíwọlé wá tó.
Àti ìgbà tásìkò wíwọlé wá tó.
Ó yẹ kí n padà síkò.
Ó yẹ kí bàbá wa padà síkò.
Àsìkò tó ilé ìwé tó ọludé tó.
Àsìkò àti wọlé iléèwé ọlùdé ó tó.
Ń kọ́kọ́ wọ ọkọ̀ tánlẹsẹ̀.
Bàbá wọn kọ́kọ́ wọ ọkọ̀ tánlẹsẹ̀.
Láti Ìlọrin.
Láti Ìlọrin.
Láti sàlẹ̀ ọjà.
Láti sàlẹ̀ ọjà.
Náà máa ń wọ ọkọ̀ yẹn.
Náà máa ń wọ ọkọ̀ tánlẹsẹ̀.
Pákó ni o.
Pákó ni.
Wọ́n ó tò yín sínú ẹ̀ báyìí. Téyàn ó jókòó.
Ìyẹn ó jókòó.
Ó tún yàtọ̀ sí bọ́lẹ̀ kájà.
Ó tún yàtọ̀ sí bọ́lẹ̀ kájà.
Wọ́n ó tò ẹrù sí lórí.
Wọ́n á tò ẹrù sí lórí.
Tá ń lẹ́sẹ̀ yìí, tá ń lẹ́sẹ̀, ẹgbẹ́sẹ̀ kúrò.
Tá ń lẹ́sẹ̀ yìí, Tá ń lẹ́sẹ̀ yìí, tá ń lẹ́sẹ̀ yìí, ẹgbẹ́sẹ̀ kúrò, torí ẹ̀ náà ṣe ń pè é tá ń lẹ́sẹ̀.
Torí ẹ̀ wọ́n ṣe ń pè é pé tá ń lẹ́sẹ̀. Òru sì ni.
Òru dẹ̀ ni.
Táwọn tí wọ́n bá wọ̀ láti ìsàlẹ̀ ọjà yẹn.
Tí wọ́n bá wọ̀ láti ìsàlẹ̀ ọjà yẹn.
Òru ni ó fi rìn títí títí yóò gúnlẹ̀ sí kò lẹ́ àsùbá.
Òru ni ó fi rìn, yóò wá gúnlẹ̀ sékòó lásùbá.
Lébùté èrò.
Lébùté èrò.
Wọ́n wá mú mi tẹ̀lé Hájì Fárúkù yìí.
Wọ́n wá mú bàbá wa tòní tẹ̀lé Hájì Fárúkù yìí.
Pé àwọn ìyá àgbà ní bá wa mú dé Èkó.
Bá wa mú dÉkòó.
Aṣọ òfì.
Aṣọ òfì.
Ó fẹ́ gbọ́rọ̀ ni. Òun ni ó ń kó wá.
Aṣọ òfì ni Aṣọ òfì ni ó kó wá láti Ìlọrin.
láti Ìlọrin. Tó máa ń lọ, tó máa ń tà ní èbúté èrò.
Tí wọ́n ń tà ní èbúté èrò.
Mo wà ń bẹ lọ́dọ̀ ẹ̀ tó fi ń ta àwọn aṣọ yẹn títí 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 tó fi tà á tán. Kó tó wá mú mi dé pé bóyá sùúrù lérè rìn àti kókó Yaba àti kó kúrò lákíán mi.
Hayyakumullah.
Ó ju 1966 lọ. So ni mo fi wọ ọkọ̀ tẹ̀lé bàbá yẹn, wọ ọkọ̀. Ẹ́?
Nìtọ́ ọkọ̀ fi pawápọ̀. Now, níbo ni wọ́n wà?
Níbo ló wà ńgbà náà?
Wọ́n ibi.
Wọ́n ti bí ẹ.
Bí n ṣe wọkọ̀, bí n ṣe dẹ́kọ̀ ní ẹ̀, ó mú mi délé. Kìí ṣe pé mo kéré o. Ẹ́ ah, primary ni mo wà nígbà náà, kìí sì ṣe primary 1, 2. Torí nígbà náà standard ni wọ́n ń lò lẹ́kọ̀ọ́ mẹ́rin láti colony, Lagos colony. Láti Mushin dágége yìí, Western Region ni. Sùúrùlérè tí mo wí yìí, colony ni. Ọwá tó bá yóò máa gùn, but a fa làásì bí ò tán lé ní a parí ẹ̀ lọ́la. Because tútú ààyè yìí, fífẹ́ tú ààyè yìí,
Fífẹ́ tú àyè yìí,
mi ò ní gbà o.
Bàbá ò ní gbà á, a ò ní gbà á rárá.
Wọn ò ní gbà bẹ́ẹ̀.
So mo wá àwọn ó da kí là ń pè bí yẹn ṣe rí nìyẹn, màá tún rántí lórí ẹ̀. Mo wà bẹ́ẹ̀. Níbo ni bàbá fẹ́ kọ orúkọ ẹ̀ sí? Orúkọ bàbá, orúkọ Hájì Fárúkù nínú àwọn àfà.
Níbo ni bàbá fẹ́ kọrúkọ ẹ̀ sí nínú àwọn àfáà? Ńgbà tán kọrúkọ àwọn àfáà, ń bọ̀ náà fẹ́ kọrúkọ ẹ̀ sí?
Ṣó lọ́mọ kéwú ni?
Ṣé nínú ọmọ kí la fẹ́ kọ́ sí ni?
Ṣó ní?
Ṣó ní ọmọ kéwú ni?
Ṣó ṣe tíra ni?
Ṣó ṣe tíra ni?
Mahalan bani Akramakumullah.
Ní sùúrù.
Anakum.
Èyí tó bá kan èyí tó kà ń sọ fún ẹ pé níṣó.
Akramakumullah.
Àwa ni ok. Ṣé ìrò ìtàn ẹni tó ń taṣọ òfì ni bàbá ń pa ni?
Ṣé ìtàn ẹni tí ó ń taṣọ òfin ni bàbá ń pa ni? Nígbà wọn bẹ̀rẹ̀ sí kọrúkọ àwọn àfáà tán dálé kéwúlẹ̀, tán ṣe tíra, tán ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan, tán kọrúkọ wọn bẹ̀. Nígbà tó ti mú ọ pé kì í ṣe tàn ẹni tí ń paṣọ òfin ni wọ́n ń pa, wọn lè kọrúkọ ẹ̀ síbẹ̀.
Àáfà Oníkíjìpá, Àlàbí Oníkíjìpá yìí.
Àlàbí Oníkíjìpá yìí.
Àáfàá ni.
Àfáà ni.
Àáfàá Àlàbí Oníkíjìpá yìí, ó kọ́ bàbá wa Rórẹ̀kì.
Ó kọ́ bàbá wa Àlàbí Oníkíjìpá yìí, ó kọ́ bàbá Arówórẹ̀kí, ó kọ́ níwò, ó kọ́ wọn ní kéwú.
Ará Àwo ni.
Ará Àwo ni bàbá Arówórẹ̀kí. Bàbá Àlàbí wa kọ́ wọn ní kéwú.
Bàbá Àlàbí Oníkíjìpá yìí ló kọ́ oníwàásí àgbáyé.
Bàbá Àlàbí Oníkíjìpá yìí ló kọ́ oníwàásí àgbáyé, ló kọ́ ní kéwú.
Bàbá Àlàbí Oníkíjìpá yìí ló kọ́ Hájì Yunus
Bàbá Àlàbí Oníkíjìpá yìí ló kọ́ Hájì Yunus
tó jẹ́ ẹ̀gbọ́n Sheikh Zoglol.
tó jẹ́ ẹ̀gbọ́n Sheikh Suglol níkìrun.
Bàbá àfá Àlàbí Oníkíjìpá yìí,
Bàbá àfá Àlàbí Oníkíjìpá yìí,
àwọn náà sọ pé mi ò ní lè kọ́ yín kí ó mọ́ o, Torí bára àwọn ṣe rí.
Àwọn náà sọ fáwọn tó ń kọ́ kéwú gbà náà pé mi ò ní lè kọ́ yín kéwú mọ́, bára mi ti ṣe rí yìí.
Ó ṣeé ṣe kó jẹ́ Àjàlí.
Ó ṣeé ṣe kó jẹ́ Àjàlí.
Àmọ́ ibi tẹ́ ti kíw,
Àmọ́ bí tẹ́ ti kéwú, Wọ́n ń sọ fún yín.
ń sọ fún yín. Mi ò mọ̀ bẹ́ o, mi ò tí mẹ́ni náà o, àmọ́ tó bá dé, ẹ mọ̀.
Mi ò yìí mọ̀ bẹ̀mí tí mẹni náà, àmọ́ tó bá dé ẹ mọ̀ ọ́n.
Bàbá yẹn fi kú 1952.
Ni bàbá náà fi kú ní 1952.
Àsìkò gbà yẹn ni wọ́n dá Markaz sílẹ̀.
Àsìkò gbà yẹn ni wọ́n dá Markaz sílẹ̀.
Wọ́n wá wí pé ah, ó dàbí ẹni pé ẹni tí àáfà àwọn ń wí rè.
Wọ́n fi wá wò pé dàbí ẹni pé tí àfá àwọn ń wí rèé.
Ní Sheikh Yunus.
Ní Sheikh Yunus.
Wọ́n bá fi kọjá sí, wọ́n gbọ́rò Markazi tí bàbá ń káàkiri. Wọ́n bá fi, ó dàbí ẹni pé ibi tí wọ́n sọ ipá ti kéwì. Wọ́n bá fi wá, ni wọ́n fi wà nù first set.
Ni wọ́n fi wà nínú first set.
Wọ́n ṣe déédéé, wọ́n jẹ́ classmate pẹ̀lú Sheikh Raji Suleiman.
Wọ́n ṣe déédéé, wọ́n jẹ́ classmate pẹ̀lú Sheikh Raji Suleiman.
Sheikh Raji Suleiman, bàbá wọn ìmáàmù ní l'Abẹ́òkúta.
Sheikh Raji Suleiman, bàbá wọn ìmáàmù ní l'Abẹ́òkúta.
Àmọ́ wọn, àwọn ò tí kíw kankan. Àwọn méjì ni.
Àwọn méjì ni.
Àbúrò Sheikh Raji Suleiman.
Àbúrò Sheikh Raji Suleiman.
Ó ń jẹ́ Rabiu.
Tó ń jẹ́ Rabiu.
Suleiman.
Suleiman.
Àwọn méjèèjì ni wọ́n wá.
Àwọn méjèèjì ni wọ́n wá.
Ni wọ́n jẹ́ classmate.
Ni wọ́n jẹ́ classmate.
19 ni wọ́n.
19 ni wọ́n.
Gbogbo class, gbogbo méjì yẹn.
Gbogbo méjì yẹn.
Sanawula Ìdádì.
Sanawula Ìdádì.
Ní student tí wọ́n kọ́kọ́ gbà.
Ní student tí bàbá kọ́kọ́ gbà.
Wọ́n jẹ́ 19.
Wọ́n jẹ́ 19.
So àwọn yẹn, bí wọ́n ṣe kéwú nìyẹn.
Bí wọ́n ṣe kéwú nìyẹn.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ Markaz nìyẹn.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ Markaz nìyẹn.
Bàbá wa Rórẹ̀kì.
Bàbá wa Rórẹ̀kì yìí.
Àwọn ti kọjá sí Ìwó.
Àwọn ti kọjá sí Ìwó.
Làwọn náà bá gbọ́ pé ibì kan wà tó tún jẹ́ Markaz. Àwọn sì kọjá sí Ìwó, wọ́n dúró n'Ìbàdàn lọ́dọ̀ Sheikh Abdulsalam tí wọ́n dá máàdì kalẹ̀. Murtada Abdulsalam. But wọ́n tí ní blackboard kan ṣe ní nìzọ́mí sí àwọn ajíwò, àwọn bàbá wa Ìwó Arórẹ̀kì tí wọ́n fi ń lọ àkúnlẹ̀kẹ́ ni.
Àkúnlẹ̀ké ni wọ́n tí ní blackboard ńgbà náà, ńgbà tán débẹ̀.
Kò tiẹ̀ sí nìzọ́mù.
Kò sí nìzọ́mù kankan. À ń pa kíláàsì kan, à ń bọ́ sí kíláàsì kan, kò sí ńbẹ̀, àkúnlẹ̀ké ni.
Làwọn náà fi wá padà gbọ́rò Sheikh Adam.
Làwọn náà wá gbọ́rò bàbá Sheikh Adam.
Èrò Sheikh Adam tí wọ́n gbọ́ yìí, ìmá sọ bàlágà, máa sọ̀rọ̀ mẹ́ntìkì, máa sọ̀rọ̀ kéwé ilé, ó tún yàtọ̀. Làwọn náà bá fi wáyé pé mo fẹ́ kíw.
Àwọn náà bá fi wá pé àwọn fẹ́ kéwú.
Ní Sheikh Adam fi gbà, àáfàá ni ẹ́ nílùú yín, ó tún lè dọmọ kéwú mi mọ́. Jẹ́ amúra wa lọ́rẹ̀.
Òun náà wá pé òun fẹ́ kéwú ni bàbá ní rárá, àfáà ni ẹ́ nílùú yín, ó tún wá lè dọmọ kéwú, jẹ́ amúra wa lọ́rẹ̀ẹ́.
Ẹni tó bá fẹ́ mọ̀, ó lè máa béèrè.
N tó bá fẹ́ mọ̀, ó lè máa béèrè. Allahu Akbar.
Rahimahumullah.
Allahu Akbar.
Bí wọ́n ṣe kọ́ wọn ni. 1952 táwí ni wọ́n bí ẹ̀gbọ́n rẹ̀.
1952 táwí ni wọ́n bí ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀, Àfá Siddiq.
Ẹ̀gbọ́n rẹ̀, Àfá Siddiq.
Rahimahullah.
1952 yìí ni wọ́n bí àwọn.
Wọ́n tún wá bí obìnrin, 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 obìnrin. Àwọn yẹn wọ́n pọ̀ wọlé àfá Sídíkù, wọ́n pọ̀. Kan tó bí Usman.
Àwọn wá bí àwọn obìnrin obìnrin kí wọ́n tó wá bí Usman.
Usman yẹn ó jù ẹ lọ.
Usman tá a wí yìí ó jù ẹ lọ.
Kò sẹ́nìkan nú gbogbo àwọn ọmọ bàbá yìí
Kò sẹ́nìkan nínú gbogbo àwọn bàbá yìí Tó lọ sí iléèwé.
tó lọ léwe. Ni wọ́n fi mú àfá Sídíkù wá sí Darul Ulum.
Wọ́n fi mú àfá Sídíkù wá sí Darul Ulum.
Darul Ulum yẹn, àwọn tó jẹ́ first set, àwọn ni wọ́n wà Darul Ulum, wọ́n fi ìjọ ṣe kíní. Darul Ulum ni bọ̀dá rẹ̀ yìí ló gbà dé Markaz.
Darul Ulum ní bọ̀dá wọn yìí ló gbà dé Markaz.
Afa Ahmad Ghazali.
Afa Ahmad Ghazali.
Ìsàlẹ̀ Kòtò.
Ìsàlẹ̀ Kòtò.
Classmate ni wọ́n.
Classmate ni wọ́n.
Àwọn Afa Saliu Sensor. Aha. Classmate ni wọ́n.
Bàbá wa tó jókòó yìí, Saliu Sensor, classmate ni wọ́n.
But classmate tá à ń wí, wọ́n jura wọn lọ, wọ́n jura wọn lọ lọ́jọ́ orí.
Classmate tá à ń wí, wọ́n jura wọn lọ́jọ́ orí.
So àwọn yẹn bó ṣe rí nìyẹn. First set, àátún ká wọn mí, ká wọn mí. Inú wọn ni Ọlọ́run kó foríjì Justice Ahmed Bigore.
Àmín. Rahimahullah.
Inú wọn ni Professor Baki.
Hafizahullah.
Inú wọn ni Professor Hamza.
Hafizahullah.
Ó wá wà bẹ́ẹ̀. Níbo ni wọ́n wà?
Gbogbo ìgbà táwọn yìí ń bo ni wọ́n wà?
Ok. Máa dá dúró mẹ́rin ní. Ó kù o. Òun ló bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, ó ti tọwọ́ bọ̀. Máa bì sí lọ́wọ́.
Hayyakumullah.
Èwo ni kó máa dọ́jì, kó máa pẹ́ kọ̀kọ̀, kó máa ṣe kíní, wàá máa ṣe bí eku ajẹ́nifẹ́ni. Èkútélé.
Èkúté ilé ajẹnifẹ́ ni ó ti tan náwọ́rọ̀, ó sì gbọ́.
Yóò máa fẹ́ ní atẹ́gùn, yóò sì máa jẹ́ lọ.
Yóò máa fẹ́ ní atẹ́gùn, yóò sì máa jẹ́ lọ.
Àwọn èèyàn ó máa bèèrè pé kí ló ṣe fún ẹ?
Àwọn èèyàn máa bẹ̀rẹ̀ pé kí ló ṣe fún ẹ?
Àdákẹ́.
Dídákẹ́. Dákẹ́, yéwí tó ń wí mọ́.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tó ń gíyàn lè kaná.
Ẹni tó ń gíyàn lẹ́ẹ̀kan náà yìí.
Yóò tọwọ́ baṣọ.
Yóò tọwọ́ baṣọ.
Yóò gé.
Yóò gé.
Yóò tọwọ́ baṣọ.
Yóò tọwọ́ baṣọ.
Yóò gé.
Yóò gé.
So ẹ wá débi pé kí n mú ọwọ́ yẹn dúró sílẹ̀ báyìí.
Tó wá kù ní pé ká mú ọwọ́ yẹn dúró síbẹ̀ báyìí.
Èmi náà ó gé.
Bàbá ó gé ọwọ́ náà.
Bó ṣe rí nìyẹn.
Bó ti ṣe.
Mahalan bani Amina.
Amina
mahala mawalina, la tanbushu baynana ma kana madfuna. La tanbushu baynana ma kana madfuna.
La tatma'u an tuhinuna wa
nukrimakum wa an nakuffa al-adha ankum wa tu'zuna. Wa an nakuffa al-adha ankum wa tu'zuna.
La tatma'u an tuhinuna wa nukrimakum.
Má lérò yìí pé kí wọ́n máa yẹpẹrẹ wa.
Má lérò pé kí wọ́n máa yẹpẹrẹ wa.
Wa nukrimakum.
Ká máa pọ́n ẹ lé.
Káwa máa wá pọ́n ilé.
Wa an nakuffa al-adha ankum.
Wa tu'zuna. Wa an nakuffa al-adha ankum wa tu'zuna.
Nakuffa al-adha ankum.
Ẹjá ṣe báyìí sí ní dáadáa. Wọ́n tó zúnà kí wọ́n wá fa burú san padà.
Allahu ya'lamu anna la nuhibbukum wa la nalumukum
إن لم تحبونا ولا نلومكم إن لم تحبونا.
Dandan kọ́ la ní kò fẹ́ràn wa.
Dandan kọ́ la ní kó fẹ́ràn wa.
Allahu ya'lamu anna la nuhibbukum wa la nalumukum in lam tuhibbuna.
Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀. Àwọn òní Bó o bá fẹ́ràn wa, kìí ṣe bú la máa fẹ́ bú ẹ, ó máa lọ tiẹ̀.
Akramakumullah.
Káyà kan.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي
لعلهم يرشدون.
Subhanallah.
وبحمده سبحان.